Ẹ̀yin èèyàn, tẹ́ ò bá gbàgbé, níbi ọjọ́ 2 sẹ́yìn, a gbé fídíò kan wá fún yín lórí pásítọ̀ ìjọ CAC kan, èyí tó ń pín àrùn éèdì, àrùn tí ò gbóògùn, tó ń pín fáwọn ọmọ ìjọ ẹ̀. Mo fẹ́ kẹ́ wá farabalẹ̀, kẹ́ wá lọ gbọ́ kí ni update lórí ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ tá à ń wí yìí, ó máa dọ́dọ̀, kódà ó ti fẹ́ dọ́dọ̀ Governor Babájídé Sanwó-Olú, ìyẹn governor ìlú Èkó. Bẹ́ẹ̀ ni, torí wọ́n gbọ́dọ̀ gbégbèsè ńlá lórí ẹ̀, torí pé kí ni pásítọ̀ yìí bó ṣe ń kóran àwọn ọmọ ìjọ ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọmọ ìjọ ẹ̀ náà wọ́n á ti kóran ọkọ wọn lé, torí bá a ṣe gbọ́nu fọ́nrán yẹn, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ṣọ́ọ̀ṣì ni pásítọ̀ ti bá ló ti bá sùn, tó sì ṣeéṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n á tún máa bá ọkọ wọn sùn lé, tó túmọ̀ sí pé àwọn tí àìsàn yìí ti máa wà lára wọn á ti wọn ò ní lóǹkà mọ́. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ wá lọ gbọ́ kí ni update lórí ọ̀rọ̀ yìí, torí Rotimi Daniel àti àwọn Fàájà Movement, wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀nù fọ́nrán yìí o, ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí àti nǹkan tí yóò máa padà ṣẹlẹ̀ sí pásítọ̀ yẹn. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́.
Ẹ kàlẹ́ sà. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní contact police station, ẹ má jẹ́ ká divert kúrò lórí case lálẹ́. Ẹ jọ, nítorí Ọlọ́run, case la fẹ́ dúró lé lórí. Kí ni ẹ lè bá wa ṣe lórí ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́? Nọ́mbà ọlọ́pàá tẹ́ ẹ bá mọ̀, ẹ jọ, nítorí Ọlọ́run, a máa mobilize wọn, torí ọlọ́pàá máa need mobilization. A ready láti mobilize wọn. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀ sà.
Mo ti send nọ́mbà kan sí yín sí.
Ok. Ṣé
Ọlọ́pàá ló ti ṣiṣẹ́ níbẹ̀ yẹn rí, ó ti ṣiṣẹ́ níbẹ̀ yẹn rí.
Ok sà.
Ó ti ẹ̀ ibẹ̀ yẹn gangan rí, ṣe ọ̀dà sáà.
Ok.
So ẹ lè pé, èmi náà máa pè tí bá ti drop ń sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n, torí èmi ó máa jìnnà láti bíbá ìfẹ́ mi. Gbogbo details tẹ́ bá nídìí máa fún yín sà, tẹ́ bá lè bá wa pè wọ́n sà.
Ẹ̀yin á pè é sí, ok.
Ẹ ṣé sà, ẹ ṣé. Ẹ jẹ́ ẹ sáré bá wa pè wọ́n náà. Ẹ ṣé sà, thank you so much, sà.
All right.
Yeah. Àtinúkẹ́, ṣẹ̀ wá ń bẹ̀ mà?
Yeah, ẹ kú ètò.
Yes, ma.
Ẹ kú ètò. In fact, ó ga, ó ga. Ah, mo ti ṣí ẹ̀, mo ní pé káwọn èèyàn wá wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
And it's a lesson to every women, not just women alone, even men. Kọ́lọ́n kó máa ṣàánú wa, kọ́lọ́n kó má jẹ́ àrìnrìn fẹsẹ̀ ṣe, àbí báwo náà yẹn sọ Yorùbá yẹn. Because ìgbà tí obìnrin yẹn sọ lẹ́ẹ̀kan, ó ní obìnrin yẹn, máa yẹn sọ pé òun ríran, àbí bóyá mi ìdẹ̀ gbọ́ pé òun ríran pé gbogbo àwọn ará church wọ́n máa ní symptoms HIV. Ah, in other words, ó ti pín HIV yẹn kárí fún gbogbo àwọn ará church.
Ní tó ń ṣẹlẹ̀ láwọn churches wa ní ìsìn nìyẹn, bẹ́ẹ̀ni.
Hey, Ọlọ́run kó máa ṣàánú wa o. A dẹ̀ má blame ẹ̀, ẹ̀kọ́ ni gbogbo eléyìí jẹ́.
Ẹ̀kọ́ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́. Mi ti lọ church ní sí 2018, kí mò ń wá kiri? Kí ni mò ń wá kiri? Ọlọ́run gbàdúrà níbikíbi tó bá wà, Ọlọ́run ò rorò.
Àmín.
Ah, ẹ kú ètò, bàbá mi.
Ẹ ṣé, bàbá mi.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín, ẹ ṣé, ìyá mi.
Well, nǹkan tẹ́lẹ̀ ó tó.
Ẹ̀yin tẹ́ bá tún ní nọ́mbà àwọn ọlọ́pàá lọ́wọ́ ń bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, daddy ti fẹ́ bá wa try ẹnìkan, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ṣe ọ̀nà kan péré. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí a jọ dáwọ́ pọ̀ ṣe lé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Thank you so much, Sister Tinúkẹ́. Mi ní wá yín tì. Ẹ ṣé. In God we trust. Mo ti ládírẹ́sì church ẹ̀ lọ́wọ́, mo ti ládírẹ́sì ilé lọ́wọ́. Hello, sir.
Hello sir, ẹ kálẹ́ sir.
Ẹ káalẹ́, bàbá mi.
Ẹ rà sir.
Yes sir.
Ẹ yes sir, mo farabalẹ̀ gbọ́ program yẹn dáadáa. Lẹ́yìn number one, mo fẹ́ sọ nǹkan bí brainwash wọ́n ṣe fún woman yẹn, kì í ṣe pé jùjú kankan. Mo disagree pẹ̀lú tí woman yẹn sọ. So jùjú wọn lò tí wọn kì í pé jùjú kankan, wọ́n kàn normal brainwash wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe káàkiri gbogbo churches káàkiri nìyẹn sí. And then àwọn èèyàn wa máa ń rí àwọn ipò yìí bí Ọlọ́run, whereas human being náà ni wọ́n. So things like that n tó ń cause problem lẹ náà ń ṣe. Ẹ imagine ẹni tó ní ọkọ ńlé tí mummy wa sọ fún ọ wípé kò gbà fún láì pé o divorce ọkọ ẹ, ṣe ẹ pé wà tó máa ridiculous, normal brainwash lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ó Bó ṣe bó kìíní yẹn ṣe ń trend káàkiri, àìmọye àwọn èlò tó ń ṣẹlẹ̀ lára ibi tẹ́mi náà wà níbí báyìí. So normal brainwash ni Ọlọ́run ó fún wa ṣe. Èmi náà ti wá nọ́mbà àwọn tó wà láyé ọ̀bọ̀bọ̀ àdúrà tí bá ti rí, màá send ẹ̀ sí àkírí náà kọ́ wọn.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ tẹ́ bá ti lè bá wa kọ́ wọn náà, máa dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti ní àdírẹ́sì church ẹ̀ lọ́wọ́, mo ti ládírẹ́sì ilé ẹ̀ lọ́wọ́. Ẹ ṣé bàbá mi, thank you so much, sir.
No try nọ́mbà yẹn, mo ti ń wá, màá pè yín sí, màá
All right, sir. Ẹ ṣé sir, ẹ ṣé, ẹ ṣé. Action la nídìí lórí ọ̀rọ̀ torí àwọn aráalé. Ah, ta, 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 ta. April Foods, Bímbọ́, ó yá, ìjọba wa sọ̀rọ̀ pápápá.
Ẹ kalẹ́ gbogbo lé o.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Ẹ kú iṣẹ́. A ti ń kìlọ̀ fáwọn obìnrin wa látijọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ó dàbí pé bá ti ń gé wọn lọ́wọ́ ni wọ́n ń
Wọ́n bọ̀rù ká.
Ọ̀rọ̀ marriage náà la dẹ̀ tún sọ yìí. Ó wà lọ́wọ́ ọkọ náà.
Let me send one police number to
Torí báwo ìyàwó ẹ̀ ṣe máa máa lọ sí church lábẹ́ àzọkọ tó ní lè take action?
Ṣé Mo Samuel wà bẹ́ẹ̀? Mo bọ̀, sorry, April Foods, Mo Samuel ṣe wà ń bẹ̀? Mo ń bọ̀. Mo Samuel dá o, comrade. Show wà ń bẹ̀. Send it to 070. Mummy mi máa send the number tẹ́ máa send ẹ̀ sí nísìn. 070 1496. Mo ń bá ẹ má bínú o. 1496 70. Mummy ẹyinjú Elédùmarè, ẹ rí nọ́mbà tí mo send sí yẹn, jẹ́ bá mi send nọ́mbà ọlọ́pàá yẹn síbẹ̀ pàápàá. Ó yá, April Food, ẹ yẹ ẹ bá sọ̀rọ̀.
So bí gbogbo wa ṣe ń sọ̀rọ̀ pé ìyá yẹn ni, arábìnrin yẹn ni, ọkọ ń kọ́, ṣọkọ ò ní family ni? Tọkọ bá tiẹ̀ ní family, ṣé gbogbo wọn ń sùn bóun náà ṣe sùn yẹn tó ò lè fàyàwó ẹ̀ padà pé ibi tó ń rìn yẹn ó máa tẹ́ bọ̀ ńbẹ̀? Ẹ tún wá jọ gbénu ilé fún odidi ọdún 2, kò sí nǹkan tó ń jẹ́ àjọṣepọ̀ ọkọ àtìyàwó. Àwọn ọmọ òde bá yín gbé, according to the story she tell us. Ó dẹ̀ ń sanwó inú ilé, ó dẹ̀ mọ̀ pé pásítọ̀ ń dóyàwó ẹ níta. Ká tó bẹ̀rẹ̀ sí ní ah play, we don't judge people here, but eléyìí ò ń sọ̀rọ̀ pé bóyá wọ́n fi oògùn fífà. Arábìnrin yẹn lákọ̀ọ́kọ́, ó mọ nǹkan tó ń ṣe, ìyá ẹ̀ dẹ̀ help ẹ̀. Ibi tọ́rọ̀ gbédé dúró ìbáyìí nísìn, èèyàn mélòó ló ti ní HIV ní àdúgbò yẹn ná? Èèyàn mélòó ló ti ní HIV níbẹ̀ yẹn? Ìyàwó pásítọ̀ gan lè mọ̀ pé pásítọ̀ ní HIV, kó má pariwo ọkọ ẹ̀ síta.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílé, ẹ máa bá wa wo fóònù yìí. Ó ṣeé ṣe kẹ́ ẹ rí nọ́mbà ọlọ́pàá kankan ní àdúgbò yín tó lè ràn wá lọ́wọ́ tàbí bòmí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wo fóònù yẹn jọ. Action la nídìí báyìí. Ẹ ṣé.
Tó tá a bá sọ pé a bá gbé pásítọ̀, pásítọ̀ náà máa rí nǹkan tó máa sọ. Pásítọ̀ náà máa sọ side story títí ẹ̀ náà. Tó ó kù sọ́wọ́ àwọn ọlọ́pàá, kọ́lọ́pàá bá wa ṣe iṣẹ́ tá a fẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé, ìyá mi. Thank you so much.
But mo believe pé ìyá lady yẹn náà, ó ní nǹkan kan tí ò tí ì sọ. She has to be questioned as well. Wọ́n bá gbé pásítọ̀ kan wáyé ẹ̀ lọ.
Sister Stella, ibo lẹ send ẹ̀ sí? Sister Stella, ibo lẹ send ẹ̀ sí? Thank you so much, Bimbo, really appreciate you. Thank you so much. Pápá action ebúlé òṣè wà bẹ́ẹ̀ mà. Ẹ jẹ́ ká máa ṣe pápápá. Ẹ bá wa on mute, ebúlé o.
Bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀ o.
Yes sir.
Ẹ kalẹ́.
Yes sir.
Ẹ kú ohun, kò ní bàjẹ́.
Àmín.
Wọn kì í pa ohùn má gbogbo lẹ́nu, ayé ò ní pa ohùn mọ́ yín lẹ́nu.
Àmín.
Ayé ò ní dá yín dúró.
Àmín.
Bẹ́ẹ̀ rí, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ni ìjà ò bá ló ń pèrè lọ́kùnrin.
ló ń pèrè lọ́kùnrin.
I was and have been in the net of a pastor before. Mo dẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀, bó tiẹ̀ jẹ́ pé tèmi ò ní tó nígbàsán owó ní ńlá ló mi. So mo mọ ohun tó ń ṣẹlẹ̀, mo mọ ohun tó lè ṣẹlẹ̀ sí woman yẹn tó jẹ́ pé no other person Pásítọ̀ yẹn nìkan ló mọ ibi tó rìn dé kí gbogbo kinní yẹn tó ṣẹlẹ̀. Another thing ni wípé àwọn ọkùnrin tó bá wà nínú ilé lénìí, don't make your women vulnerable. Always employ communication and dialogue. If there is a problem, try trash it out as early as possible. So many ọkùnrin lẹ́nìí, ẹ máa báyàwó yín jà, ẹ máa bá yín òdì, ẹ ní sọ̀rọ̀ lọ́sẹ̀ kan, ẹ ní sọ̀rọ̀ lọ́sẹ̀ 2. Obìnrin, we are emotional and psychological beings and we are weaker vessels. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ wà láì kò ṣe sọ. Any shoulder tó bá wà available láti gbé orí lé nígbà vulnerability, wọ́n máa ń abuse obìnrin lọ ni. It is so sad wípé lẹ́nìí tó tiẹ̀ wá jẹ́ pé HIV drug ti wá di, ó ti dọ̀ wọ́n gógó. Trump ti kó gbogbo ẹ̀ ńlẹ̀ báyìí, ìní olórí burúkú kan ló kàn ń pín, ló sọ di free gift fún gbogbo obìnrin láyìíká rẹ̀. Ṣùgbọ́n ìyá rẹ̀ is a problem tó ní àdẹ̀lẹ̀ blame ìyá rẹ̀ yẹn náà. Ó lè jẹ́ pé ó kó wọn tán ni, ó kó wọn pọ̀ ni, because no normal woman, no normal mother ní ọmọ rẹ̀ ó wà nílé ọkọ tí ó tún ní kó máa yàn lè ẹ ṣìgbà fún un, kò sì kọ ọkọ rẹ̀ lẹ̀. Normal mother kọ́ nìyẹn, kò sí ní right senses ẹ̀. So then ọ̀rọ̀ ọlọ́pàá ní Nàìjíríà, me, I have seen, I have tried them and I know pé Ọlọ́run nìkan ló lè gbà wá, because accomplice ní majority of the security agents ta ní. Ẹ lọ gbé pásítọ̀, ẹ lọ gbé pásítọ̀. Tí pásítọ̀ bá ní owó gidi tó fẹ́ ná lọ́wọ́, ẹ gbàgbé, ẹ gbàgbé. Nàìjíríà là ń sọ yìí, kò ń ṣe ní sena climb níbi tó jẹ́ wípé kò sí iye tó lè ní lọ́wọ́, justice must prevail. Tó Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run nìkan, Elédùmarè nìkan la mọ̀ bẹ̀. Things are really really spoiled in that country. Tí pásítọ̀ yẹn tó bá léèyàn níjọba, tó sì ní owó lọ́wọ́ tó fẹ́ ná, Ọlọ́run má jẹ́ case owó, but Ọlọ́run náà la mọ̀ bẹ̀, yóò fún yín ṣe.
Ẹ ṣé ma, thank you so much. Ẹ ṣé, ìyá mi.
More grace.
Yes ma.
Ẹ jọ̀ọ́ má bínú, ẹ jẹ́ sáré béèrè question. Wọ́n ní competition tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ má bínú, wọ́n ní sọ́n competition tẹ́lẹ̀.
Wọ́n ti kọ ìwé, ó ti ṣe àwọn nǹkan kan ní police station kó tó di pé wọ́n tún wá da ọ̀rọ̀ yẹn nù. Ní ìsìn, wọn á ní pé ó tún gbúdọ̀ ṣe ìlọrẹ́jì.
No, wọ́n ní wọ́n competition lákọ̀ọ́kọ́. Ẹni tí mo pè, wọ́n ní kí n béèrè pé ṣé wọ́n competition.
Ó dàbẹ́, jẹ́ kí n sáré béèrè lọ́wọ́ ẹ̀. Mo ń bọ̀. I'm trying to send the try my network. Kí tiẹ̀ ni mò ń type fún? Torí mo get gbogbo àwọn paperwork kọ̀ọ̀kan, but hello, ṣé ẹ kọ petition nígbà yẹn? Ṣé ẹ kọ petition nígbà yẹn? Hello, ṣé ẹ kọ petition nígbà tí ọ̀rọ̀ tọlọ́pàá yẹn kọ́kọ́ ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni ẹ.
Ṣé ẹ sì ní petition yẹn lọ́wọ́?
Ah, ọtí ọwọ́ àwọn àbúrò mi ló wà ní ilé mọ̀ bóyá bọ́ ilé tí a kọ́.
Gba copy ẹ, ẹni kan gba copy petition yẹn, so wọ́n máa lọ sí, máa take care of from there. Ẹni kan gba copy ẹ.
Ẹ send eléyìí tó wà lọ́wọ́ yín, ẹ dẹ̀ sáré pé àwọn àbúrò yín wípé ṣé wọ́n lè wá èyí tí wọ́n kọ́ ń gbà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ sáré ṣiṣẹ́ yẹn.
Okay.
Ẹ ṣé, ẹ ṣé, bàbá lágbà yín jà.
Okay bàbá, no wahala sir.
Yeah. Thank you so much. Yeah.
A máa sọ lẹ́yìn program.
All right sir. Yeah. Crunch Queen, ṣe wà ń bẹ̀? Ẹ ṣé gan fún ànáwọ́ sí àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà. Ẹ ṣé.
Àmísà, mo wà ń bí àmísà. Ọ̀rọ̀ talẹ́ yìí ó lágbára o.
Ó lágbára bẹ́ẹ̀.
Ilé náà pè ní we listen, we don't judge.
Bẹ́ẹ̀ni.
Wà lágbára gan láti jọ láti má judge o. Because àti sàlẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti wọ́ wá. Àti sàlẹ̀ RD RD ah, àti sàlẹ̀ lọ̀rọ̀ yẹn ti wọ́ wá. But ẹni ká máa, ah, okay. We need to just put hands on deck because this issue has linked to health matters, life endangerment. Ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún ká everybody lára. Yàtọ̀ sí àgbèrè táwọn méjèèjì jọ ṣe.
Life endangerment lady yẹn ló sọ di criminal intent wọ́n máa wé mọ́ pastor yẹn lọ́rùn because intentionally ló Spread kìíní yẹn.
ló fi ṣe.
So the criminal intent ní gbogbo wọn fi panupọ̀ wípé kán tiẹ̀ kọ́kọ́ lọ gbé lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe bá yín sọ̀rọ̀, ẹ̀yin èèyàn mi, ó lè wà bí with a fake ID.
Ó possible.
Ó lè wà bí with a fake ID.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ send nọ́mbà kankan sí mi, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ send nọ́mbà ọlọ́pàá kankan, ẹ jọ, ẹ jẹ́ fún yín ní nọ́mbà tẹ́ lè bá wa send ẹ̀ sí. Ah, Sister Ṣọlá ṣe wà ń bẹ̀? Mo ń bọ̀, ẹ jẹ́ má bínú.
Okay.
So that wọ́n á máa send nọ́mbà yẹn sáwọn tó máa make calls yẹn immediately. Ẹni tí sùn. Ah, ẹ jọ̀ọ́, ta ló wà on ground ta lè máa send nọ́mbà yẹn sí fún call yìí tó wà important tá a máa send? Mo Samuel ṣe ìgbà mi rí comment yín. Ah, ẹ jọ̀ọ́, gbogbo ẹ, ó ti ṣẹlẹ̀, ó ti dé bójú, ó ti dé bámú báyìí. Ah.
Mo ti débẹ̀ o.
Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ send nọ́mbà ọlọ́pàá, ẹ bá mi send ẹ̀ sí nọ́mbà yìí: 070 070 1496.
She's responding to you. Mo Samuel.
Ẹ mo ti ń rí 07014967094. Ẹ jẹ́, ẹ máa bá wa send nọ́mbà ọlọ́pàá tẹ́ ẹ bá mọ̀ ní gbogbo ibẹ̀ yẹn. Ẹ máa bá mi send ẹ̀ sí nọ́mbà tí mò ń pè yìí báyìí báyìí báyìí: 07014967094. Ẹ ṣe, Zimolino. Ó yá, ẹ máa send nọ́mbà ọlọ́pàá yẹn síbẹ̀ báyìí báyìí báyìí. Ẹ ṣe. Crunch Queen, à ń gbọ́ yín mà.
Amdi, má jẹ time mi o, ẹ ti jẹ time mi.
No, ẹ bẹ dọ̀ àtọ̀.
Bí mo ṣe fi ń sọ lọ.
Yes ma.
This man fit dey here with fake ID. Bí wọ́n ṣe júwe church yẹn gan, my brother, wọ́n ti mọ̀ wípé ẹni tí wọ́n ń sọ rèé. So as we dey talk am, my people, dem dey here. So alẹ́ yìí ní kí mobilization yẹn lọ, àwọn ò fẹnu sọ. Towótowó la máa fi ṣe.
Bẹ́ẹ̀ni mà.
They need to pick this man this night. Tí wọn ò bá rí nílé, kọ́kọ́kọ́ ti church yẹn pa.
Bẹ́ẹ̀ni, ó ti di dandan. Bẹ́ẹ̀ni.
This job must be done tonight.
Tonight.
Over 800 people. Ẹ má jẹ́ ká fẹnu ṣe. Towótowó la máa fi ṣe because you know why? Ó ti la ẹ̀mí lọ.
Bẹ́ẹ̀ni mà.
Ó ti la ẹ̀mí lọ. Criminal intent ti wọ̀ ọ́. So to be honest, they say make we no too blame the lady. But honestly, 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 she shares 100% fault in this matter.
Bẹ́ẹ̀ni.
But make we first arrest this man first. And after arresting him, RG, we go expose him. We will expose
Ó ti di dandan, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni. Mo ti ní fọ́tò ẹ̀, mo ti ní details ẹ̀ lọ́wọ́.
No, but we go pick am first. We go pick am first. My people for Ajah community. Ẹ má jẹ́ ká fẹnu ṣe o.
Ẹ ṣé.
Because when you wan mobilize police, na money. 1,000, 5,000, 10,000.
Bẹ́ẹ̀ni.
Make we drop am. I dey beg una. RG no send me message, but ah, ní fẹnu ṣe lásán. On this matter, they go carry that man. Thank you. I yield the mic.
Thank you so much, ma. Thank you so much. A máa ṣe eléyìí ti jíṣẹ́ gbogbo wa lálẹ́ báyìí. Thank you so much, ma. Libra Queen, ó yá, ẹ sáré bá wa sọ̀rọ̀ pápápá. Gbogbo nọ́mbà tẹ́ bá ní, 07014967094 ní kí ẹ mọ̀ bá wa send ẹ̀ sí, ká lè mọ̀ pé lójú ẹsẹ̀ lójú ẹsẹ̀ báyìí báyìí báyìí. Ẹ ṣé. Ó yá, Libra Queen.
Oúnjẹ kalẹ́.
Ẹ kálẹ́.
Ṣé wàá pa? Ṣe rí, we listen, we don't judge. Ó tiẹ̀ kọ́kọ́ ń bè mí inú because ara máa ń ta èmi gan. Tí n bá gbọ́rọ̀ àwọn nǹkan báyìí, ibi tí mo ti wà ń bẹ̀yẹn nínú tí ń bí mi gidigidi pé irú ọ̀rọ̀ wo lè, because a ní judge bẹ́ẹ̀ ṣe sọ, because kéèyàn tó lè ní irú confidence yẹn láti lè jáde, láti lè sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí ṣòun, ó yẹ ká kí pé ó kú iṣẹ́. But now nísìn we àmọ́ èyí tó wà nínú congregation yẹn, because this thing we are saying is that ẹni tí ó ṣẹlẹ̀ sí ń sìn, Then àwọn congregation tó fi hàn wọ́n bímọ o, àwọn ọmọ yìí máa lọ school. Kíní yìí ti extend, because so many people have even said what I want to say. Kíní yìí ti extend gan, and now we have a lot of this thing in Lekki tí wọ́n sì ń pariwo. We have it in Abuja. Now we are talking of Ayobo, Ipaja. This thing is getting much. So now kíni, because now we all here, we are shouting alọ ọmọlọpàá lọmú. Kí ni nǹkan ta ọlọ́pàá tá à ń sọ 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 tí gbogbo wa ń sọ yìí ń sìn? Iṣẹ́ wo ni a ti bẹ̀rẹ̀ sí í ṣe báyìí báyìí báyìí? Because ẹ tẹ́mi bá tó bá pè mí mọ̀yàn kankan lérí abẹ yẹn tó jẹ́ me, I will volunteer to do it, but because this thing is so painful, because kéèyàn kan wà níbi kan kó wá máa infect àwọn èèyàn, so wicked and wicked person ní pásítọ̀ yìí. Ó ti why? Because inú kíní yẹn bí èmi inú, because mi ìkọlù ibi tó yẹ kí n sọ̀rọ̀ sísìn mi lè sọ̀rọ̀, because ẹni ká má judge, because inú wọn èmi, because mi ò kí láì kí n máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ báyẹn kí n wá dákẹ́. So I just don't know what to say again.
Ẹ ṣé.
Sọ pé ẹ jẹ́ ká tètè make move yẹn tó bá yẹ pé láti arrest ẹni. Thank you.
Thank you so much.
No much to say.
Yeah. Mumsy Presido ṣe wà ń bẹ̀. Thank you so much, Libra Queen. Mumsy Presido ṣe wà ń bẹ̀ mà.
Màkàlẹ́sà, ẹ wò ẹ wò ẹ pẹ̀lú case tẹ gbé wá lálẹ́ yìí, ẹ break the heart ni o. Hey!
Eléyìí lágbára.
Pẹ̀lú pé Nàìjíríà of all places, ah, mo sorry o, mo ò ní much láti sọ, mo kọ wà, ah, mo wà heartbroken pẹ̀lú case yìí.
Ó máa dùn yàn gan.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ọkọ wọn, ọmọ wọn, ìyá wọn gan? Irú àzínú church ló máa go through her mind láti gbà náà, á máa rí So kó tèmi kàn fẹ́ sọ fún gender mi, although everybody ló apply sí o, but ẹ kàn ẹ wò gẹ́gẹ́ bí ẹ mọ̀ health sector tèmi ti ṣe, ẹ kàn rí àwọn ladies mo fẹ́ face, kò sí ètò kan mi pẹ̀lú ọkọ.
Mo máa paste ẹ̀ sí.
Tẹ bá ṣáà ti fẹ́ lọ church, ẹ rd ní ká má lọ church, ẹ ṣáà fẹ́ lọ church, ẹ kàn rí pastor tó bá ti ń gbé nǹkan súnmọ́ yín wípé eléyìí ó wà infected, ẹ bá ti rí bẹ́ẹ̀, tó bá kú díẹ̀ kógùn mú yín, ọkógùn mú wa, kémi náà fara sí orí wa máa jí. Kò sẹ́ni tó rí kú, kò sẹ́ni tó máa rí kú tí ò ní já rẹ̀, tí ò ní já. So ẹ kàn rí everybody pé eléyìí kò normal, so á jẹ́ kí ẹ mọ̀ tó gùn gan, ẹ mọ̀ yín náà máa ń sọ pé àyà ní ó jògùn lọ.
Oyè, oyè. Ó jògùn lọ, bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀, cheap death, ẹ mọ̀ kò sẹ́ni tí ò ní kú náà, but mi costly death lélẹ̀, like it's avoidable. So ẹ wo, mọ̀ nǹkan tá a máa sọ, ẹ ti ní ká máa.
Ẹ ṣe, a máa take action. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ ní nọ́mbà yẹn lọ́wọ́, ẹ jẹ́ bá wa send ẹ̀ sí 07014967094. Mobilization àwọn ọlọ́pàá ló máa jẹ. Tí wọ́n bá dẹ̀ ti fẹ́ pè nọ́mbà 10 send ẹ̀, tí wọ́n bá ti fẹ́ pè, mo ní details address ilé àti ti chọ́ọ̀chì lọ́wọ́. Ẹ ṣe. Ah, brother Olùgbàdé ṣe wà ń bẹ̀. Olùgbàdé, ẹ bá wa on mute.
Hello, my brother.
Yes, sir.
Ẹ kálẹ́ o.
Yes, sir.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín fà. Mo really really enjoy program tẹ́ ẹ ṣe yẹn gan gidi. Ó dẹ̀ jẹ́ kẹ́kẹ́ lè so ṣe rí. Wọ́n ní kọ́ máa ṣe blame, kọ́ máa ṣe ṣẹ́ láwọn obìnrin wa náà. Àṣejù ti pọ̀ jù. Àṣejù ó ti pọ̀ jù. Ẹ bá lọ program ẹ, tẹ bá rí wọn báyìí pẹ̀lú program ẹ, ẹlòmíì ó lè lọ program 10 láàrin ọ̀sẹ̀ kan, different pastor. Kí ló dé? Ogun olówó àná ayé wọn tó tó yẹn. Ẹ máa wò wọn báyìí gan tó jẹ́ pé wọ́n máa parí program yẹn, pásítọ̀ tó parí program, àdúrà yẹn náà ti gbanú program yẹn, wọ́n á tún máa lọ kúnlẹ̀ ṣoṣo tó wájú wọn bẹ̀. So àwọn kan náà ń kóra wọn sí wàhálà yẹn. Àti kọ́ sọ̀rọ̀ kan bẹ̀ yẹn tó sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní ẹ pé ẹ àwọn ọkùnrin kan máa ṣe ṣé tóbìnrin bá jáde, tọkọ ẹ bá ní kó máa lọ, yóò lọ tí ò ní sọ fọ́kọ gan. Òye ṣé kọ́ tí mo sọ yẹ yìí?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wa, kí ló lè tó ìkáfẹ́nu wa gbàdúrà tàbá ń fàdúrà? Èwo làwọn èèyàn wọ̀nyí? Wọ́n kàn jẹ́ káwọn èèyàn yẹn máa take advantage wọn ni. Wọ́n jẹ́ káwọn máa take advantage wọn ni. Ìwọ́n tó lọ́kọ́ ńlé tó tún lọ sùn tí pásítọ̀ tó ṣe gbogbo ẹ̀ káàkiri bẹ́ẹ̀ yẹn, ó délẹ̀ ní ìsinyìí. Wọ́n dẹ̀ yín sọ ọlọ́pàá Nàìjíríà, àwọn tẹ́ gbé kàríkàṣọ ọdún wọn báwọn tí ẹ ṣe sọ báwọn èèyàn yìí sọ yẹn. Tí pásítọ̀ yìí bá ní owó tó ní connection, because mi ní parọ́ tó yín jẹ, mo máa ń gbọ́ program mi, ó ní wọ́n pásítọ̀ kan tó send prayer káàkiri bí ẹ bá rí gbé ṣé kò lójú lápò jẹ lórí pé ẹ expose àwọn pastors ẹgbẹ́ wọn.
Ó ń gbé yín ṣépè ní prayer point tó ń lead. I mean, I just can't see sense in that. Èmi ò mọ́rú àwọn Yorùbá Nàìjíríà, omi òdúró eléyìí láyé mi. Mo láti máa sọ fún ìyàwó mi tí ò bá ṣe bó náà nínú oníranù, kí làbùrọ̀ máa gbé yín ṣépè fún? Because you are exposing them. But àwọn obìnrin yẹn náà, I'm sorry, no, I'm not disrespecting them. They should be very careful. Kí ló lé wọn kiri?
Pẹ̀lú gbogbo ariwo tá à ń pa látijọ́ ẹ, bẹ́ẹ̀ ni.
Kí ló lé wọn kiri? Bí ẹ ṣe ń sọ ìtàn yẹn pọ̀ lórí ẹ̀ yìí, I can bet it to you, tẹ bá tó máa wo program wọn, kìíní kan òdo ní kìíní kan, wọ́n máa kún bẹ̀ jaburata ni. Wọ́n yìí tún máa lọ. Wọ́n gbọ́ràn sọ èmi kọ́ fẹ́ sọ ní òyò àti ní fantastic job.
Ẹ ṣé bàbá mi, thank you so much, thank you so much, sir.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín sir.
Ẹ continue láti máa bá àwọn obìnrin sọ. They're so weak. Èmi ò mọ kó tó lé wọn káàkiri. Àìnítẹ́lọ́rùn.
Ẹ ṣé.
Àìnísùúrù. Nǹkan tẹ́mi fẹ́ sọ
Ẹ ṣé bàbá mi, thank you so much. Ab Miracle, ẹ sáré bá mi gbóhùn sókè pápápá. Ẹ jẹ́ má gbàgbé àwọn nọ́mbà tẹ́ bá ní, ẹ bá wa send ẹ̀. Ah, ja, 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 14, nọ́mbà tẹ́ bá ní ládùúgbò àdúgbò Àyọ̀bọ̀, ẹ jẹ́ mọ́ bá wa send ẹ̀. Àyọ̀bọ̀ lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ mọ́ bá wa send ẹ̀. Ab Miracle, ẹ bá mi gbóhùn sókè.
A ó di bàbá, kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Àṣẹ Èdùmàrè bàbá mi.
Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Àmín.
Ọkàn tágbára Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àṣẹ.
Ayé ò ní rí yín mú lágbára Ọlọ́run. Mo fi pé bóyá èèyàn lè rí Ayọ̀bọ̀ zone yẹn, bóyá èèyàn lè rí nọ́mbà wọn ní online na, because Lagos State Police generally wọ́n ní emergency numbers ní online. Téèyàn bá search Google, á display ẹ̀. So fọ́nì kan fẹ́ sọ ni pé kì í ṣe pásọ̀ ẹnìkan náà ló ní HIV náà, allegedly o, ní program Sister Maureen gbà yẹn, ṣe bí wọ́n expose Sulaimon kóun náà ní HIV, tọ́ndẹ̀ tún display àwọn drugs tó ń lò through bọ̀bọ̀ kan tó jẹ́ bíi pa gbà yẹn tó ń expose ẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí láti gbà yẹn títí dé ní? Ṣé rí àwọn obìnrin, lèmi kàn yẹn máa sọ, àwọn èèyàn máa sọ pé obìnrin pé wọ́n weak. Èmi ò rí obìnrin as pé obìnrin weak. Obìnrin gbọ́n ju ọkùnrin lọ and negative intelligent ẹ̀ náà ni. I'm sorry o. Inú obìnrin mo ti jáde o, kẹ́ dáríjì mi o. Èmi náà dẹ̀ rí, I'm a married man. Obìnrin mélòó ni ó ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu? Categorically, 80% of women, most especially Nigerian women, do they listen to their husband? I'm a married man, including myself. Kọ́kọ́ má tún wá lọ lówó gan, a big factor ní lọ́dọ̀ obìnrin. Wọ́n wá rí ọkùnrin yẹn bí wọ́n wá rí bí ajá. Nǹkan tẹ́mi kan lè sọ lọ́rọ̀ tó ṣẹlẹ̀ yìí ni pé báwo ni wọ́n kàn blame pé màmá yẹn náà. We listen, we don't judge, but sometimes we need to be blunt. Màmá tó mọ̀ pé ọmọ ẹ wà ń lé ọkọ, tí ọmọ dẹ̀ wá gbé ọ̀rọ̀ bá ẹ pé kínní a sì yá, ṣèbí ìyá ló yẹ kó put ọmọ through pé nǹkan tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ ni. Sometimes I stay away from my family 6 months, one year, but conscience mi ò ní ever jẹ́ pé kínní pé ah, tí bá lọ kó nǹkan sí, tí bá lọ kó nǹkan ń ta ńkọ́? Àìmọye obìnrin tó ń wá as a fine boy, but èmi mo discipline ara mi. It's not even about discipline, it's about fear of God, having a good conscience. And again, tí nǹkan kan bá ṣẹlẹ̀, màá mọ̀ pé ṣọ́ọ̀ṣì kan ló ti wá, because mi kì í ṣojú méjì. So ìgbà èèyàn ń sìn wá lọ gbádùn ara ẹ̀ ń ta comfortably, wá dẹ̀ tún wá dúró tọkọ lé àìjẹ́ ká ẹ tẹ́lẹ̀bí bá mẹ̀bi ẹ̀ lórí, tẹ́lẹ̀bí bá mẹ̀bi ẹ̀ kò kí ń pẹ́ lórí ìkúnlẹ̀. Àwọn náà contribute o. Ẹ máa wo chain reaction tó máa ti ní sìn. Ẹ imagine pé kó yẹ pé bí obìnrin 10 ló wà infected nínú coven wọn, wọ́n bá ọkọ lé wọn sùn. Ẹ máa wo àwọn ìyàwó ilé tó tún bá sùn. Ọkùnrin á dúró jẹ́jẹ́ ń tiẹ̀, obìnrin á lọ kó wàhálà wá sí níta. Obìnrin ò kí ń gbọ́ràn. Women don't listen until tójú wọn bá ti wá ja ẹ̀hẹ́n, ìgbà náà máa ṣẹ̀wá máa wà sóbà. Ọkùnrin ọlọ́kùnrin tó dúró sílé ń sìn, ta ló mọ̀ bóyá ọkùnrin yẹn gan ti kó?
So Tá bá lè search emergency number yẹn ní online sí.
Ẹ ṣé, bàbá mi. Tá a bá lè search, gbogbo àwọn tó bá lè bá wa search ẹ̀ bá ṣe ń ṣe lọ́wọ́ ẹ̀, a ní mind. Ẹ ṣé.
Èmi fẹ́ wò pé tá bá tiẹ̀ wò pé Nigerian judicial system and our police system is very biased, ṣé àwa ta wà ní diaspora yìí náà, ṣé a lè form bóyá bíi diaspora committee tó yẹ pé a máa attack àwọn pastors yìí, tó yẹ pé wọ́n lè kọ́kọ́ close gbogbo àwọn churches wọn tó wà ní diaspora? Because ìgbà tí pastor, a whole respected G.O, Baba Adébóyè, mo gbọ́ preaching kan pé, ah, ṣé wọ́n kọ́kọ́ làwọn èèyàn lọ ni pé èèyàn kan kú, she has been embalmed, pé ọmọ ìjọ àwọn kan wá lọ síbẹ̀ ìdí.
Bàbá mi, ẹ sì já fìyẹn sílẹ̀, ẹ já dúró sórí eléyìí ná, ẹ já yanjú eléyìí. A máa gbára wa lọ́wọ́ wọn. Eléyìí bẹ́ẹ̀, nǹkan tẹ́ ẹ rọra sọ, a very good point ní tá a máa sọ. Ṣóyè yín, a máa sọ.
Bẹ̀rẹ̀ sí ní attack wọn láti.
Bẹ́ẹ̀ ni, láti abroad, bẹ́ẹ̀ ni.
Wọn ní control ní tẹ́ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní attack wọn.
Ẹ ṣé, bàbá mi.
Wọ́n bá tẹ́ḿbì tó á ní chain reaction nílé.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé. Bremat, ẹ jẹ́ kí n sáré fún yín ní 2 minutes pápápá. Ẹ jẹ́ bá wa search Ayọ̀bọ police stations, àwọn emergency numbers wọn, ẹ jọ̀ọ́, ẹ bá wa check ẹ.
Ẹ kalẹ́ sà.
Ẹ kálẹ́.
Mr. Rotimi.
Yes sir, ẹ kalẹ́.
Ẹ ní sùúrù, Bremat ló sọ̀rọ̀ lọ́wọ́, Mr. Lálẹ́kan.
Mr. Rotimi.
Yes sir.
Mo wà sober reflection today. In fact, I didn't get myself with this program today. The only big question I have fún gbogbo àwọn defensive pastor tí wọ́n ń defend gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí table fàájà. I just have a question to them today. Ẹ sọ fún wa yìí pé orúkọ Jésù ilé èso agbára, àwọn obìnrin wa wọ bẹ̀. Àti Kazeem ẹ wọ́n di homosexual. Àwọn tó ń kó wa lọ sájì, wọ́n di scammer. Olùṣọ́ àgùntàn, wọ́n di olùṣọ́ àkáǹtì. Ọmọ ìjọ di ilé ìṣẹ́gun, ó di ilé ogun. Àrínà àti asọ̀ràn, wọ́n di ẹlẹ́tàn. Àjẹ̀tún sọ fún yín pé ó tó gẹ́ ẹ̀tún fún wa lórúkọ ẹni àti Christ ni wá. Ṣẹ́yìn ti gbàgbé òwe Yorùbá ni? Yorùbá ní òrìṣà gbèmí, tó o bá gbè mí, ṣe mí bó ṣe bá mi. Àwọn tó pàdé ara wọn ní party tán fẹ́ra wọn, wọ́n ń gbádùn ìgbéyàwó wọn. Àwọn tó pàdé ara wọn lórí ìrìn tó fẹ́ra wọn, wọ́n ń gbádùn ìgbéyàwó wọn. Àwọn tó pàdé ara wọn ní àdúgbò tó fẹ́ra wọn, wọ́n ń gbádùn ìgbéyàwó wọn. Àwọn tó wá pàdé ara wọn ní ìjọ ẹ̀, ogun, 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 ogun ni. Kí wá ló dé? Ọ̀nà wo lọ́nà àbáyọ? Because tẹ bá wo kínní, ẹ sọ pé ó rí bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀ ni, ó jọ gàtí, kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì ní gàtìgàtì. Okay, now see my big question to every pastor: ṣé orúkọ Jésù náà la, ṣé orúkọ Jésù sí báyìí sáà lè fi wo HIV tó tẹ́tí kó wọlé yìí tó ọgbọ́n wo la fẹ́ dáńsì? Then Mr. Rote, I'm not at all in Aláwùsá or any.
Kí wọ́n jọ, kí wọ́n help wa, bẹ́ẹ̀ ni.
Kánjọ kan bá wa sọ̀rọ̀ sókè, kán gbé matter yìí, kán gbé sórí table ìjọba, because this is a case of government láti get involved in this matter, because this thing has gone beyond. Mi ò rí nǹkan kan nínú ìjọba, mi ò rí nǹkan kan nínú ẹ̀sìn mọ́, mi ò rí nǹkan kan nínú pé wọ́n á gba Jésù. I don't see any fucking things here. All of them is called zero, àbí is called zero. Then àwọn tó ń bú àwọn àmì àwọn tó káwọn èèyàn má try láti judge anybody tó bá ti bọ́ sínú ìgbèkùn yìí rí. Ẹ̀yin náà ẹ watch, ẹ flashback, ẹ wo testimony táwọn èèyàn ti wá ń gé. Ẹ máa rí pé lómi wọ́n ti bá sùn kó tó mọ̀ pọ̀ bá sùn. Ẹlòmíì wọ́n ti bá pátí, wọ́n ti tọwọ́ bọ ìdí ẹ̀ náà, wọ́n ti gbogbo kó tó kó máa mọ̀ kó. Once you enter into this ìgbèkùn, àti family o, àtẹni tó súnmọ́ o, ẹni anybody tó bá ti yẹ kátà 419 rí, kó o má ṣe ń operate now. Ẹ ọ́n ní ọlọ́rọ̀ àbẹ́tí dídì tó máa ti fẹ́ penetrate, the first thing tó kọ́ máa ṣe, etí náà kọ́ máa di wọ́n wá sọ ẹ́ di secretive tó débi pé you won't be able to open up. That is why even lórí ìfàjẹ́ta wáyé abali pẹ́ lómi àdókè tán, abẹ́rẹ́ sí máa ní gúlegúle, ìdè yẹn sì wà lọ́rùn ẹ̀ ni. Ẹlòmí àdókè tán fẹ́ sọ̀rọ̀ ẹ̀ á pọ̀, ìdè yẹn sì wà ń bẹ̀ ni. It is not easy and láti work stronger and make it more stronger in order to have effect.
Ẹ ṣé, bàbá. Thank you so much, sir.
Because I was just imagine kí lorúkọ Jésù fẹ́ ṣe pẹ̀lú.
Thank you so much. Ẹ ṣé.
I was just imagine the number of people that were contacted through this HIV nínú church yẹn. Then kí lorúkọ Jésù fẹ́ ṣe fún wọn? Then anybody tó bá ti gbọ́ nípa church yìí, tó dẹ̀ ní member tó lọ síbẹ̀ ni, kó tètè, especially báyìí kóbìnrin ní member family ẹ̀ tó ti lọ sí church yìí, ẹ̀ tètè pé kẹ́ ẹ bẹ́ẹ̀ tẹ̀ kó lọ sí HIV, kó tó kó tó náà tó máa ta fún ẹlòmíì. Ẹ máa bẹ́tọ̀ Mr. Rotimi.
Ẹ ṣé, bàbá mi. Thank you so much. Thank you so much. Big Dami. Big Dami.
Yes o, ẹ kálẹ́.
Ẹ ṣé gan, Bremat. Thank you so much. Ẹ kálẹ́.
Hello.
Yeah.
Ẹ kú wájú.
Yeah.
Ó yẹ káwọn èèyàn ti mọ̀ pé kò sí special prayer kankan níbi kankan by now. Nǹkan tí mo mọ̀, tí mo discover ni pé no special prayer anywhere. You can talk. Ọlọ́run ti dá wa, ó dẹ̀ ti fún wa ní òmìnira láti bá a sọ̀rọ̀. A dẹ̀ jura lọ níwájú Ọlọ́run. Déédéé ni gbogbo wa. Káyé máa wo àwọn God of men yìí bíi pé àwọn nìkan ló lè bọ́ Ọlọ́run sọ̀rọ̀ on our behalf. It's not done. You should start seeing yourself as an image of God that can talk to God. Ask God whatever you want and He will do it. A ní láti máa tanra wa, ká máa gbéra wa lọ sí ọ̀dọ̀ àwọn tí ò mọ Ọlọ́run tó ń pera wọn nínú ìránṣẹ́ Ọlọ́run. Wọn ò mọ Ọlọ́run tó ló rán àwọn. A dẹ̀ máa pera wa ní pásítọ̀ mi, pásítọ̀ mi. Bá Ọlọ́run sọ̀rọ̀ fúnra ẹ̀, ó dẹ̀ máa gbọ́. Bá Ọlọ́run sọ̀rọ̀, ó máa gbọ́. Kò sí big deal nínú kéèyàn bọ́lọ́run sọ̀rọ̀. Gbogbo wa ló dá bákan, àjùra wa lọ. A máa wá nǹkan tí ò sọnù kiri from one pastor to the other, from one pastor to the other. Majority inú wọn, iṣẹ́ dúdú ni wọ́n ń lò láti fi sọ̀rọ̀.
Thank you so much.
Tó bá dẹ̀ ti fi rádaràda bá wọn sọ̀rọ̀ báwọn ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Àwọn tí ò mọ Ọlọ́run tó ń pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. Gbogbo wa lè bọ́ Ọlọ́run wa sọ̀rọ̀ ní ìwé ìta fi mọ̀ pa lè bá sọ̀rọ̀. A ní láti máa wá nǹkan tí ò sọnù kiri. A ní láti máa wá pásítọ̀ kan tí ò mọ Ọlọ́run, pásítọ̀ tó jẹ́ pé ẹlòmíì nǹkan tó ń ṣe ní kọ̀rọ̀ yàrá ẹ̀. Ìwọ tó lọ bá pásítọ̀ gan-an, ó lì ju pásítọ̀ lọ. Wọ́n wá di ẹrú fún pásítọ̀. Wọ́n wá enslave yín torí pé ẹ̀ ń wá ìtúsílẹ̀. Kò sẹ́ni tó tiẹ̀ dè yín gan, ẹ̀ ń wá ìtúsílẹ̀. Some people are just having mental problem by going to one pastor or the other. And at the end of the day, they will add to your problem. The problem that you did not even carry to the place, they will add more and more and more to it. They even pray for more problems so that you keep coming. And they keep collecting your money. They keep deceiving you. They keep destroying you. They keep giving you enemies. Generating enemies. They will tell you your mother is your enemy, your father is your enemy, your friends are your enemy. They will tell you don't talk to your siblings. They will enslave you. They will brainwash you. Why are we disturbing ourselves, for God's sake? I think it's high time we reasoned that it is not only pastor that can pray to God.
Thank you so much.
Àwa fúnra wa a lè bá Ọlọ́run sọ̀rọ̀.
Thank you so much.
Ó dá wa ní àwòrán ara rẹ̀. Kò sí kan tí pásítọ̀ kankan fi special.
Thank you so much, ìyá mi.
Oníkálukú ló ní right láti bá Ọlọ́run sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Freedom of speech.
Thank you so much.
Freedom of speech ti wà láti ìgbà tọ́lọ́run ti dá wa. So talk to God yourself. Tell God what you want. Ọlọ́run gbàdúrà mi. Ó ti fi ọdún kan lọ tí mo ti dé church last. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà mi. Ó ń gbàdúrà mi. Ní ẹni tó bá ti wù kó máa lọ. Ọlọ́run ń gbàdúrà mi, ó dẹ̀ sì ń gbọ́ ọ lọ.
Thank you so much. Bẹ́ẹ̀ni.
Tí má bá sọ̀rọ̀, ó ń gbọ́.
Ayaọlá ṣẹwà ń bẹ, ẹ jẹ́ já ṣe ń 2 2 minutes torí time. Ayaọlá, ẹ ṣáájú bá wa gbóhùn sókè.
Ẹ kalẹ́ RD, ẹ ṣe gan. Ètò alẹ́ ó lágbára. Ṣẹ́rí, ẹjọ́, ẹ má jẹ́ ká bá bàbá ìyá ẹ̀ àti ọmọ ẹ̀wí lọ títí. Àwọn kan sọ pé kò ṣe pé ológun ẹni ìjà òde bá ló ń pe rẹ̀ lọ́kùnrin. Ọlọ́mọ jẹ́ ká lùgbàdì gbogbo àwọn pastors yìí. Ẹni tó bá kó sí wọn lọ́wọ́ ló mọ nǹkan tójú ẹ̀ ti rí. Mo dúpẹ́ ọ̀, èmi ò ní experience, evil experience wọn rí, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó bá ẹjọ́, ṣé ó possible kéèyàn kàn déédéé lọ sọ fún ọmọ ẹ̀ tó wà nílé ọkọ tí ò ní ṣòro àbí tẹ́ pọ́kọ ẹ̀ ò fún ní wàhálà, tó ní pé kó wá máa fẹ́ pásítọ̀ kan, pé kó àti pásítọ̀ kan kan wá máa ṣe wọléwọ̀de, whatever she calls it? Eléyìí kì í ṣojú lásán, number one. Number two, nǹkan tí mo rò, ẹ jẹ́ ká tún máa dúpẹ́ lọ́wọ́ obìnrin ipò jáde. A lot of people mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹlòmíì àtúnmú ẹlòmíì lọ́nu church yẹn pé, ah, pastor wa ń gbàdúrà, ó ṣe gbá, á tún lùgbàdì HIV yìí. But now this thing has to stop on this woman.
This woman, Ọlọ́run lè ṣe kó gba ìtúsílẹ̀, ṣùgbọ́n èmi ò mọ bó ṣe fẹ́ gba ìtúsílẹ̀ lọ́wọ́ HIV. Ọlọ́run nìkan náà ló lè gbòyọ̀, ṣùgbọ́n a lot of people are going to be delivered through this now, because a bá ti gbé máa yìí tó ń ti church wọn.
No problem.
Sir, we need government intervention, not even only police. Àwọn police wa ti gbà bọ̀dẹ̀, ṣùgbọ́n tá a bá lè rí ọ̀nà láti lè bá government sọ̀rọ̀, the state government and even the federal, whoever that can help us, that knows these people at the top, we need their help.
Ó dáa, ó dáa púpọ̀. Ó ṣé púpọ̀. Tẹ̀lé ìfẹ́ ọkàn rẹ. Olúwa ṣeun.
And also our gan náà need láti come together. Maybe we need to write petition, sir. Maybe you need to create some.
Ẹ a máa ṣe àní mobilization ló máa jẹ mo ti ń.
Everything. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please, we that call ourselves LD family, please, this thing has to stop, and it has to stop now. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
Ẹ ṣe, ẹ a máa take action. Brother Ọlálékan, ó yá, ẹ sáré gbóhùn sókè. Ẹ ṣe, Ayọ̀lá.
Ẹ káalẹ́ sà.
Yes.
Yes sà. Ohun tí mo fẹ́ sọ ni pé ṣé rí ní àdúgbò yẹn, police station mẹ́ta ló wà ń bẹ̀. Ṣé yes, tá a bá ti mọ ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀, tá a bá nígbà pé A ló yẹ kí wọ́n lọ report, tó máa lọ report sí B will be the wrong step. Ṣé rí area B, area B tí wọ́n lọ sọ pé wọ́n ti report yẹn is area command. Area command ni wọn kì í gba fresh case, petition nìkan náà máa ń gbà ń bẹ̀. Tó bá mọ date tó kọ petition yẹn, kó lọ sínú admin, kó lọ sínú admin wọn ń bẹ̀ láàárọ̀ ọ̀la. Admin á wá síta, wọ́n á rí copy petition yẹn ń bẹ̀. Yes, tó bá lọ sínú admin wọn bẹ̀, so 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 date kó bá admin á wá síta, wọ́n á rí copy petition yẹn. But tí ibi tó ń gbé, area ibi tó ń gbé àbí ibi tí ṣọ́ọ̀ṣì wà, tó bá fall sí the police station àkọ́kọ́, ẹ mọ̀ pé tó bá lọ report ní the other police station, wọn ò ní ní right àti lọ mú. Tó bá tiẹ̀ wá ní right lọ́wọ́ á lọ mú, á bọ́ sí wrong something. Now, wọ́n fẹ́ lè ṣe ni pé ẹ béèrè ibi tí bus stop wọn lè máa fi mọ police station tẹ́ máa report sí, because àwọn police station yẹn, wọ́n wà ní line lọ ni. They are on the same line down. There are three police stations over there. Even tẹ́ bá wo mẹ́ran náà, mọ mẹ́ran méjì jẹ́ kó pé mẹ́rin. There are four now. Area ibi tó bá fall sí ní police station tẹ́lẹ̀ report sí, because tẹ́ bá kàn ní kẹ́ lọ sí A, tó bá jẹ́ B náà fall sí, A yẹn ò ní dáhùn, á ní àkẹ́ lọ B. Ṣé mo kẹ́ ilé ilẹ̀ ti ṣú, kẹ́kẹ́ tó lọ A, kẹ́ tó lọ B.
Ẹ ṣe.
Kó mọ area tó fall sí. Tó bá mọ area tó fall sí, I can help you with some numbers tí mo lè send sí yín sísìn.
Ok, ẹ àwọn nọ́mbà tẹ́ bá lè help wa pẹ̀lú while we're making our investigation as to the right police station based on the paperwork tí mo ní bí báyìí, then a máa choose numbers yẹn.
Ẹ kàn pé bus stop tó bá ní ẹ̀ ní o máa sọ police station.
Ẹ dúró, ẹ dúró, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ ẹ. Mo ń bọ̀ o títí church.
RD, please, a privilege information, please, RD.
Okay.
Please, I called my brother, one of my ex-brother-in-law now. He's a top government official. So he said the woman should call him tomorrow morning because he's sleeping. He's in bed. He wants her to call him tomorrow morning, and he will hand her over to the woman in charge of domestic violence tomorrow morning. So he said she should speak.
Good. Okay, ẹ̀yin máa send the number yẹn sí mi, àbí?
I sent you the number on your phone now.
All right.
I sent it to you.
All right.
His name is Mr. Lewis. Mr. Lewis is his name.
Ẹ tí bá ti rí chat yẹn, máa forward ẹ̀ sí wọn. Ah, ọ̀rọ̀ ti yanjú bọ̀ díẹ̀ díẹ̀. Ṣe alálè ṣe jù báyìí lọ́sẹ̀ àti ìmọ̀ yìí wà nínú Fàájà Nation. Ẹ ṣé, thank you so much. Daddy Ọlálékan, tẹ́ bá gbọ́ Olúwatẹ́rù Street, Alájà, Ayọ̀bọ, Lagos.
Ok, Olùwàtẹ̀rù, ẹ̀kọ́ lọ sí Ayọ̀bọ police station.
Okay.
Ayọ̀bọ police station, tẹ́nìyàn bá lọ bẹ̀, tẹ́nìyàn bá lè lọ bẹ̀ lálẹ́ ìsà, tó bá ti débẹ̀, màá send nọ́mbà yẹn sí ń sìn, kó sọ pé òun béèrè babaláwo. Báyà ti dẹnu station wọn ní ọlọ́pàá tó bá rí kó ló ń béèrè babaláwo is their SO. Babaláwo, that is their SO. Kó sọ fún SO yẹn lálẹ́ yà tẹ̀lé wọn lọ́bẹ̀. That is Alájà, not Alájà, Alájà.
Alájà.
Okay.
Yes.
At Alaja, okay.
Kó béèrè bí wàá débẹ̀, kó béèrè babaláwo. I will send the number to you now.
All right, sir. Ẹ ṣé, sir. Thank you so much. Thank you. The Lagos State government náà máa dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, torí wípé ààbò gbogbo àwọn ọmọ Èkó, gbogbo àwọn tó ń gbé l'Ékòó, ó jẹ Sanwó-Olú Babátúndé. Ah, kí ni Lagos State governor Sanwó-Olú, ó jẹ Sanwó-Olú lógún dáadáa. So a mọ̀ ṣe fídíò fún governor wa kí wọ́n lè bá wa rí sí ètò yìí. Gbogbo àwọn tó bá ti wà affected ní inú ìjọ yẹn, tàbí tí wọ́n máa mú ọkùnrin yìí tán máa kó npapá mọ́ra wípé jọ sòtọ́ fún wa, àwọn wo ló ti lọ mọ̀mọ́ kó kínní ló ti lọ kó fún, jọ ká lè kó wọn kúrò nígboro, torí wípé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àjọ kí náà ń pè ná USAID, wọn ṣe nǹkan kan báyìí mọ́ o ní Nàìjíríà, ṣe nǹkan ti kó gbálẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, iṣẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá ní contact ní Lagos State government náà, ẹ jọ̀ọ́, ẹ mọ́ ṣàfihàn, ẹ ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́. Godfather, ṣe wà ń bẹ̀ sà?
Ẹ kalẹ́ o, gbogbo ilé general, ẹ kalẹ́, ṣàlàfíà lẹ́wà. Ṣe rí ọ̀nà tèmi máa gbà sọ̀rọ̀ lálẹ́ yìí, ó máa different. Ṣé mọ̀ pé àǹtí kan wà lọ́yìn sọ́díjẹta wípé gbogbo àwọn pásítọ̀ ló máa kó HIV?
My hope of glory ni.
Pizza.
Gbogbo wọn, wọ́n máa infect àwọn obìnrin, gbogbo ẹ̀ máa dàrú. Àwa wo ni màláìkà sìn? Àwa wo ni prophet? Àwa ti fà á jáde o. Ẹni tó bá wù kó yìí máa lọ ṣọ́ọ̀ṣì, wàhálà tí yín nìyẹn. A kàn máa lọgun títí títí, ibi tá a bá lè ṣe dé la máa ṣe dé. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tẹ bá ìlọsórí gbogbo wọn kún bẹ́ẹ̀. Ṣé rí, ó máa ṣe o. Bàbá, ṣe mọ̀ pé mo sọ fún yín pé àti rí nǹkan kan? Ṣèbí wọ́n ti ń pé èsì kìíní sí yìí, ẹ èyí tó tún ju èsì lọ.
Wọ́n á kó.
Àyè máa gbọ́. Ẹ so àwọn pásítọ̀ tó wà lẹ́sìn, àwa wo ni pásítọ̀ o? Àwa wo la ti Christ sìn? Lákọ̀ọ́kọ́ máa yànyàn náà láàrin ara wa.
Torí párùn ojú ni, kì í ṣàrùn mú.
Ṣé wá rí nǹkan tí máa fi parí ọ̀rọ̀ ta lẹ́yìn orí, mo fẹ́ fi parí ẹ̀ nítorí pé Ọlọ́run ti vindicate wa. Ṣe rí bá tiẹ̀ ṣe mímọ̀ ibi tá a ṣe dé yìí, òun ló ń jó òun. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbàgbé o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbàgbé o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Fada Nation àti win, we are a winner. Gbogbo ẹ̀yin pásítọ̀, ọ̀yà, ẹ bọ́ sórí line, ẹ tún máa ṣe ṣó lọ. Shameless human being. Ẹ ṣé gan, bàbá mi.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ah, kì í ṣe léè ni mo fẹ́ lò. Ah, tọ́tọ́tọ́tọ́tọ́, ẹ ṣé. Ah, 2348092906250. Ẹnìkan fẹ́ send email ta lè fi reach Lagos State complainant kìnnìkan kìnnìkan. Ẹ jẹ́ bá wa send ẹ̀ sí 070 ta send lẹ́ẹ̀kan yẹn, 070. Email yẹn a ní ìdẹ̀ pápápá, 07014967094. Ẹ bá wa send email yẹn sí Lagos State àti nọ́mbà tá a bá lè pè sọ́dà wọ́n á lè treat issue wa, wọ́n á lè fi sí urgent grade and level, because ó di dandan báyìí. Tí Tèmítọ́pẹ́ ṣe wà ń bẹ̀? Tèmítọ́pẹ́.
Yeah, bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀. Ẹ kúrò lẹ́ o.
Ẹ mọ̀ kúrọ̀ lẹ̀.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ má blame woman yẹn. I'm also a victim of fake pastor. Bí mo ṣe wà yìí, mi ò believe any pastor. I believe, mo believe lórí Ọlọ́run, but mi ò believe lórí any pastor torí èmi náà, I'm also a victim of a pastor, but tèmi ò lọ HIV or something like that. But pastor yẹn, mo ṣì máa Bá fà á legally because I have some evidence.
Tẹ́ evidences bá ti wà, kò sí wàhálà. Kí ni nǹkan tó ṣe fún yín?
Yeah, l'Abuja, ìgbà yẹn, after my youth service, though mo máa ń lọ sí church, máa lọ sí church ṣàdúrà ṣàmì. So neighbor mi kan mo ti.
Kí lorúkọ pásítọ̀ yẹn? Kí lorúkọ ẹ̀?
Wọ́n pè ládégoróyè, altar of church yẹn ni Altar of Grace and Mercy, Abuja ló wà.
Altar of Grace and Mercy, Adégoróyè. Ó yẹ sáré summarize nǹkan tó ṣe tó rà ṣe máa ṣe case tí ń lọ́tọ̀.
Àwọn tó lè testify, àwọn tó lọ church yẹn tó jẹ́ pé wọ́n bá mi dúpẹ́ tó lè testify, and mo dẹ̀ ní evidence against that man, and mo dẹ̀ ṣe máa gbé lọ sí court when I'm ready. When I'm ready.
Ṣó gbowó? Ṣówó nìkan ló gbà lọ́wọ́ yín?
Ah, ó gba owó mi. Ìdí tí màá fi bàjá, àwọn evidence nípa yẹn pé ó gba owó, account tó dẹ̀ gbowó sí ó wà ń bẹ̀. Account tó mo send owó sí ó wà ń bẹ̀. Though ọdún mo ti lọ rí kí n tó kúrò l'Àbújá, mo ti lọ report ẹ̀ ní police station, but due to mo ń ṣe nǹkan kan gbà yẹn ni mo ní láti, mi fẹ́ kí, as in, ó yẹ mo ṣáà need láti drop ẹ̀, but mo ti ṣàlàyé fún police officer kan, so when I'm ready, màá padà lọ síbẹ̀. So ìgbà tí mo ṣàtẹ̀lé, ìgbà tí mo after my youth service, so ó ní àwọn family kan tí mo wà used to, so mi lọ sí church, mo ṣàtẹ̀lé àwọn máa yẹn lọ sí church, àwọn family yẹn mo máa ń pè wọ́n lọ́nkùn mi. So ìgbà tí mo débẹ̀, mi ò dìde first time, mi ò jáde first time. I was just going every Sunday, màá lọ, màá bọ̀, màá lọ, màá bọ̀. So ìgbà yẹn ó má pásọ̀ yẹn ṣáà máa ń wò mí, ó ṣáà máa wò mí bọ̀, ọkọ mi ò ṣe sí pásọ̀ mi believe pé kíyàn lọ sí church, kíyàn ṣàdúrà ṣàmì. Then with the time, bó ṣe pèèyàn pé kó wá pè mí nìyẹn, bí mo ṣàṣe lọ pásítọ̀ ẹ, bí mo ṣe lè rí pásítọ̀ nìyẹn. But èmi ò fura sí. Ìgbà tí mo máa dé ọ̀dọ̀ pásítọ̀, mi mọ̀ pé sàkámà jẹ ni. Ó wá fọwọ́ kàn mí lórí, ó fọwọ́ kọ orí mi. Ìgbà tó máa lawọ́, ó wá rí pin, ó wá fi pé ó ṣàfọwọ́ kàn mí lórí. Èmi rò pé ó ń gbàdúrà. Ṣé ó wá ní pé kí èmi wo palm ọwọ́ òun. Ìgbà tí mo máa rí palm ọwọ́ ẹ̀, mo wá rí àwọn pin, ṣe mọ àwọn pin kéékèèké, àwọn pin kéékèèké. Ó wá ní pé orí mi lòun ti yọ pin yìí jáde. I was like, how? Báwo ni pin ṣe máa wà ní orí mi?
Lẹ̀ bá ń sá káàkiri lédè kan, kí wá ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
So ìgbà yẹn mo ṣáà ní ẹni tí mo fẹ́ fẹ́ ni mo mú IV lọ fún wọn, ló wá sọ fún mi wípé eléyìí kò kí ń ṣọkọ mi. I was like, mo ti ta IV, mo ti ṣe every tó nígbà yẹn, kò kí ń ṣọkọ. Mo tún pé àwọn tó mú mi wá sí church pé kí ni wọ́n wò tí èmi fi fẹ́ fẹ́ máa ẹ̀. Mo ṣáà go on with the wedding. So ìgbà tí mo máa go on with the wedding, mo ṣáà padà sí Abuja. As in, I don't, mo padà sí Abuja. Ìgbà tí mo padà sí Abuja, ló wá sọ pé òun fẹ́, I keep going to church, ló wá sọ fún mi wípé òun fẹ́ fẹ́ mi, pé èmi gangan ni Ọlọ́run sọ látòkè ọ̀run wá, èmi gangan ni Ọlọ́run sọ pé èmi ni ìyàwó òun. Àmọ́ ní pé ìyàwó títí ẹ̀ ń kọ́, because ìyàwó ẹ̀ ò bá gbé. Ó wá ní pé ìyàwó tóun fẹ́, pé ìyàwó inú ayé ni, pé but nígbà tóun repent, Ọlọ́run sọ pé kóun fẹ́ ìyàwó tuntun.
Ìyàwó inú ọ̀run, àbẹ́ ẹ̀rọ náà.
Yes, that nǹkan tó sọ fún mi nìyẹn, torí mo padà sọ fáwọn neighbor mi yẹn. So nǹkan tí mo notice ni pé gbogbo àwọn tó wà lára mi nígbà yẹn, ó lé gbogbo wọn, even to the extent ẹni tó mú mi lọ sí church, ó lé wa, ó lé àwọn èèyàn kúrò lára mi, tó jẹ́ pé ó kun àwọn èèyàn kan. And the way bó ṣe ń lé wọn ni wípé ó máa sọ pé mo rojọ́. Èmi ò jẹ́ kí n rojọ́, I'm a gentle lady.
So lédè kan, ẹ ṣáà fẹ́ ra ṣá.
So after some time ṣá, bí ẹ mọ̀ pé mo padà go on with the marriage. Ó ṣáà ń pè mí, ó ń disturb me. I don't even understand what go on. Marriage yẹn ṣáà bàjẹ́. I can't lie to you, marriage yẹn bàjẹ́, as in marriage yẹn tún.
Bọ́ńgbà tẹ́yìn náà ti marry, kí ni pásítọ̀ yẹn ń pè yín fún tẹ́ ń gbé kọ́lẹ̀ tẹ́ ẹ̀ máa block ẹ̀?
Èmi rò pé no, ẹ mọ̀ pé àwa tá a máa ń sábà kó sí ọwọ́ àwọn pásítọ̀ ní pé àwa tájọ́ pé a máa ń take church, a máa ń gbé church sórí bíi pé church ni àwọn tá a máa wà devoted ni irú nǹkan yẹn máa ń ṣẹlẹ̀. So I'm just trying to cut the story short.
Ẹ sáré summarize ẹ̀ ká lè padà sórí ètò tá à ń ṣe lénìí.
Okay, so nǹkan tí mò ń try láti sọ wípé ẹ má blame lady ẹ, torí ó padà ṣẹlẹ̀ sí mi. Ìjọ tó fẹ́ lò mí, as in, mo jẹ́ ọmọ tó máa ń fura, tí mo máa, as in, orí ìyá mi ó bẹ lẹ́yìn mi, as in, mo máa ń nífura tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀. So ọjọ́ yẹn, I was just cutting it. Ọjọ́ tó fẹ́ lò mí gbọ̀ngàn, ó ní máa nǹkan tó máa ń pè, tó máa sọ pé ẹ prophet òun láti Ondo, àṣẹ babaláwo ló ní máa yẹn máa ń pè. So ọjọ́ yẹn, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ló ṣàdá àárín èmi àti orí èmi àti pásítọ̀ kan pọ̀. Èmi wá bínú wípé mi ò tẹ̀ lọ church yẹn mọ́, torí kó tó dìgbà yẹn gan ní pé kí n ṣègbélé ní church fún 3 days. So ọjọ́ kẹta yẹn lèmi bínú kúrò ní church. Ìgbà tẹ́mi wá bínú kúrò ní church, bí mo ṣe gba orí òkè lọ yẹn, I was just, torí ọ̀rọ̀ ayé mi ò tiẹ̀ yé mi mọ́, as in, I will just be at home, be crying, mama sunkún sunkún, mama sọ̀rọ̀ sí mi, mama embarrass mi ní kíní. Èmi mo ṣáà determine pé mi ò lọ sí church yẹn, mo wá gborí òkè lọ, mo ṣáà lọ pray, mo pray, mi ò sọ fún lọ́jọ́ kẹta yẹn. So ó wá ń pè mí, mo block ẹ̀, ó róyàn sí.
Ibo lọkọ yín wà ní gbogbo ìgbà yẹn?
Àti part.
Ok, so lédè kan ṣáá, kí ló wá ṣẹlẹ̀? Ẹ sáré bá wa ṣe pápápá, ẹ jọ.
The last time, nǹkan tí mo tiẹ̀ fẹ́ try láti nǹkan tí mo fẹ́ sọ, torí ìgbà yẹn I was working then, I was working in Abuja. Ó máa ń gbowó lọ́wọ́ mi, ó lè pè mí, time tó máa ń pè mí ní aago 11 òru, aago 12 òru àbí aago 1 òru. Tí ò bá pè mí ní 12, á pè mí láago 1. Tí ò bá pè mí láago 1, á pè mí ní 3 a.m. And kò dẹ̀ sí anything tó bá béèrè lọ́wọ́ mi, wọn ò bí mi dá.
But ẹ fẹ́ ra eventually?
Ẹ́?
Ẹ fẹ́ ra eventually?
Ìgbà tí marriage mi, ó náà mọ̀ pé mo ṣe máa pè é láti ṣàlàyé.
Oh, ẹ jẹ́ ká okay.
I was lonely. I was forced to go back to him, to be dating him.
So ẹ wá date ara yín for how long?
I date ara wa, I don't know, maybe for like 6 months.
Ok, ṣé ẹ ní gbogbo receipt tẹ́ fi ń ṣe transfer lọ́wọ́ ẹ̀?
And nǹkan tí mo fẹ́ fi stand again, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo iṣẹ́ tí mo ṣe ní Àbújá, òun ló ń gbà to the extent ló ní kó òun fẹ́ bá mi ra lẹ̀.
Ok, anyways ṣá, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí. Definitely gbogbo pé dídéètì yẹn, ìyẹn sàrà ni, ìjọba gun ò lè gbà padà, but àwọn owó tó gbà yẹn.
Yes. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé voice note gan wà, ṣó ti yé?
Ṣó yé yín?
Àwọn pásítọ̀ tó dẹ̀ ti kúrò ní church ẹ̀ náà dẹ̀ lè testify ẹ̀.
Alright, ẹ bá mi chat, ẹ private chat mi, yóò sanwó yẹn.
Okay.
Ẹ private chat mi.
Ó ṣàfúnni lọ́wọ́ mi pé òun fẹ́ ra lẹ̀, mo fún lówó yẹn, mo fún ní owó. So later, ìgbà tí mo wá lọ bèrè lọ́wọ́ owó ẹ̀, ìwé ilẹ̀ mi, ló wá ń sọ fún mi wípé òun rò pé mi ra ilẹ̀ fún church. Àmọ́ ní pé mi.
Èló dẹ̀ ní owó lẹ̀?
Kí lẹ wí?
Èló lowó lẹ̀?
In Abuja, 1,450,000 ní ilẹ̀ yẹn. And I send it cash to the account. Ìdán mo ti lọ ṣàlàyé fún police, ó wá ní pé ṣèbí òun, èmi ń rò pé èmi fi sow seed for church. Ń pé báwo máa ṣe lẹ́yìn gbogbo owó tẹ̀ ti gbà lọ́wọ́ mi, báwo máa ṣe fi owó sow rárá kó bá up to now mi ì rí lẹ̀, mi ò rí ìwé, but.
Irú ilẹ̀ wo lẹ rírà l'Àbújá ní 1.450?
No, it's a new site.
Okay, new site, okay.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, nǹkan bí 2018 mà ní.
Okay.
Nǹkan bí 2018, a new site, a new estate ló sọ fún mi, ó mú mi débẹ̀ pé ó wà òkè tèmi náà dẹ́ni, mo dẹ̀ mọ́ bẹ̀ bọ̀, kò fún mi níwèé. So mo wá padà béèrè owó àti wọ́n sọ pé òun rò pé mi ti fi sow seed sí church. Mo ní pé báwo máa ṣe fi owó ẹ máa ṣe fura owó máa ṣe fún yín lówó kẹ bá mi fi ralẹ̀ fi sow seed sí church. So èmi àti ẹ ṣáà ń fà á fà á fà á fà á. So ọjọ́ tí mo máa kúrò ní church yẹn ní ọjọ́ tó fẹ́ lò mí, ó ní pé òun fẹ́ gbàdúrà fún mi pé mi ò gbọ́dọ̀ kúrò ní ọ̀dọ̀ òun fún 3 days. So mo ṣàbínú kúrò. Ìgbà tí mo ṣàbínú kúrò, ó ṣà ń wá mi kiri, ló ń wá mi kiri, ló dá àwọn ọmọ church ẹ̀ síta pé wọ́n gbọ́dọ̀ wá mi rí ni o. Wọ́n wá mi débi iṣẹ́, kò débi iṣẹ́ mi rí bọ̀, ó béèrè àdírẹ́sì mi, wọ́n wá mi débi iṣẹ́. So èmi wá sọ pé kí ni máa yín dé ẹ, kí ni máa yín wá mi kiri. Ìgbà tí mo fi máa dé wájú church ẹ̀, torí mo lọ fèsì, ọkọ̀ mi ti dí. Man yẹn was using something even today, sọ pé kí bó òun lẹ̀ ó, mo ṣe ń kékeré má blame woman yẹn, but ilẹ̀ tèmi mu, èmi ò lo blood covenant.
Kí lẹ́yìn lò?
Ó kàn ní pé kí n gbọ́wọ́. Mi ò lo blood, mi ò lo blood covenant.
Ẹ kí lẹ́yìn lò?
Because I was brainwashed. Eh?
Kí lẹ́yìn lò fi múlẹ̀?
Ó ní pé kémi máa Pé kémi àtòun jọ múlẹ̀, pé àwọn nẹ́bílà mi ò ní fi òun lẹ̀, pé ọ̀dọ̀ òun ni ọmọ ẹ̀ máa lo gbogbo ilé ayé ẹ̀ sí.
Ẹ báwo lẹ ṣe iṣẹ́ kan sọ lẹ́nu ni, àbí ẹ fọwọ́ wẹwọ́, àbẹ fẹnu lu ẹnu?
Ọ̀gá ní pé kí n fọwọ́ lélẹ̀, kí n gbọ́wọ́ sílẹ̀ ńlẹ̀.
Ah, ìyá mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ torí case títí tèmi lórí ọ̀rọ̀ oní HIV dé. Ẹ bá mi, ẹ private chat mi, ká mọ̀ bá digress. Ọ̀rọ̀ tìyín náà tún lágbára. Olórí ibú, olórí ibú ni gbogbo àwọn pásítọ̀. Ẹ private chat mi, ṣe gbọ́.
Tá mo sì máa.
Ah. Àwa abájọ tó pọ̀ nù yín, ẹ lè dúró gba èpè. Tá a bá ti wá ń ṣẹ́ èpè yẹn, ẹ mọ̀ wá gborí sá. Èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ́. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà nú òkùnkùn, tẹ́ ń ta fà sínú mọ́lẹ̀ àwọn ọmọ aráyé, ṣiṣẹ́ ṣiṣẹ́ tọ́mọ irúwẹ́ ń ṣe tó ń gùn yẹ, ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe látẹ̀ní lọ. Ìbànújẹ́, ìkorò, àìsàn, àìrójú, àìráyè, ó ti di gbákejì yín, ó ti di ṣáàdò yín. Gbogbo bíkíbi tẹ́ ẹ bá wá ń lọ, ẹ mọ̀ ṣiṣẹ́ ẹ̀ ní bálànú pàdé mọ́. Ọ̀nà ó mọ̀ dímọ̀ yín, ayé ó mọ̀ dímọ̀ yín, àwọn èèyàn wọ́n mọ̀ sọ̀kòlù yín lójú oorun, lójú ayé. Ẹ ní rí bá ti ṣe, ẹ̀ ní rọ́nà gbégbé yín. Olórí burúkú rádaràda yìí kì í ṣàdédé bó ṣe máa rí nìyẹn. My hope of glory, ẹ bá ń gbóhùn sókè.
Ah, ẹ̀rọ ara mi gan ń bà mí.
Abọ́nà jẹ̀tẹ̀.
Ó ní HIV.
Ẹ ó ti bà ayé lady yẹn jẹ́.
Ṣé ẹ dúró sà, ṣé woman yẹn ò tí ì kó HIV?
Woman wo?
Woman yìí tó sọ̀rọ̀ yẹn, ṣé kò tí ì kó HIV?
Alẹ́ yẹn, ṣé ibo lẹ wà? Ṣé network yìí lọ́ngbà tán sọ̀rọ̀ ni? She is infected already.
Ah, àwùsù be like.
Àwùsù be true leléyìí o.
Àwùsù be true lélẹ̀.
I'm telling you the truth.
Ọlọ́run. Ah, so nísìnyí báyìí, eléyìí tí Trump dẹ̀ ti kó.
Àsìkò tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní kì í ṣọ̀rẹ́rẹ́ lélẹ̀. Àsìkò tẹ́ máa ṣe nǹkan fún members mi lélẹ̀ tí wọ́n máa lù yín pátá sun yín mọ́nú chọ́ọ̀chì yẹn ló ń bọ̀ yìí lẹ́yìn olórí burúkú yìí. Ṣé irú ẹni yìí á wá jábúrò mi, màá wá máa wò, màá máa wò, àwa jẹ́bí mi, màá máa wò lásán. Àwọn tíjọba máa kó sẹ́wọ̀n máa pọ̀.
Mi ní blame obìnrin yẹn, bọ̀ nísìnyí solution la máa wá sí i aláti contact Governor Sanwó-Olú because gbogbo àwọn tó contact HIV yẹn, wọ́n ní láti lọ kó wọn kó kún.
Kí wọ́n tiẹ̀ kọ́kọ́ lọ fún treatment, test àti treatment, follow up.
Bẹ́ẹ̀ ni, because kọ́ má lọ pín kinní yẹn, kọ́ má lọ pín kákàkiri, kọ́ bá di pé so àwọn tó ti wọ́n kọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti inú church yẹn, kọ́ lọ kó gbogbo wọn pátá. Ẹ obìnrin yẹn tó dẹ̀ sọ̀rọ̀, má bínú, wọ́n láti gbé wọn náà because you need treatment, you need treatment. Gbogbo àwọn tó wà affected, ah, Jésù. Pastor ní pé HIV, but you knew you had this HIV.
Ó mọ̀, ó mọ̀, òun dẹ̀ ń lóògùn.
Why were you spreading it? You were a wicked and callous man. You are a wicked man. Ṣọlá ń pè ẹ́ ní. Did God called you? You knew you had this HIV and you are still spreading it. May God punish all your generation. May God punish you.
Àṣẹ Èdùmàrè.
I'm so bitter tonight. So bitter. Why were you spreading this HIV? Why were you spreading it?
Ó dẹ̀ máa máa pe orúkọ Jésù, orúkọ Jésù yìí ò ṣe é mọ́ṣẹ́ lórí ọ́tà tó dúró sí.
Why were you sleeping with women when you knew you had this virus? You should have stepped down as a pastor. Go somewhere where you take care of yourself. Why were you spreading it? Uncle Timi, I'm pissed off.
Thank you so
Thank you, sir.
Big Joe, Yemi Mary, Yemi Mary, ẹ bá wa on mute. Yemi Mary, Yemi Mary, Big Joe, ṣe wà ń bẹ̀?
Ah, mo wà ń bí bàbá mi ò, ẹ kú ètò.
Ẹ rí pé lè tún lágbára, ìyá mi.
Ẹ kú kó lè dáa. Ẹ gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń lé koko ibi sí yín láṣẹ Èdùmàrè.
Àwọn ló máa forí ara wọn kó.
Àmín o.
Orí tọ́gẹ̀ ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara Ìgbín bá fà wọ́n fà yìí, gbogbo wọn tó ń robi sí yín, tí ẹ jà fún ọmọ yín, ẹ jà fún kílẹ̀ lè dá, gbogbo ẹ̀ lè dá náà ni.
ara ẹ̀ ló máa fi nà, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹni tó bá ń robi sí yín, ibi máa bá láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Ṣe kí àwọn gbogbo eléyìí, kí àwọn èèyàn wa náà eléyìí, kí àwọn èèyàn náà fi kẹ́kọ̀ọ́, kẹ́ bá lè mọ̀ gbogbo àwọn tó ṣì, àwọn ẹlòmíì tó ṣì wá, tó ṣì wá sọ wá sókè, tẹ́ ṣì rò bóyá maybe your own pastor is better. Ẹ wọn kàn tí jáde tú ìdí ẹ̀ jáde ni o. Gbogbo wọn, iṣẹ́ ẹbí pọ̀ Ṣùgbọ́n náà ń gbọ́, tẹ bá ń wá síbi, tẹ bá ń rí, ẹ gbọ́ gbogbo wọn tó tún ju eléyìí lọ, ó sì pọ̀ tó jẹ́ wípé ó sì pọ̀ ju eléyìí kan tá a ti gbọ́ lọ.
lọ́wọ́ wọn. Ó ń bọ̀.
Iṣẹ́ ńlá bí wọn gbogbo eléyìí, God ò pé anybody, Ọlọ́run ò pé anybody. Àti jẹ àti mu, gbogbo wọn bá káàkiri látòrí bàbá àwọn àgbàlagbà Adébóyè títí dé eléyìí tó ṣẹ̀ lóun gbòkú, gbogbo wọn àti jẹ àti mu ni. Báwo ló ṣe máa mọ̀ pé o ní nǹkan bí o dẹ̀ ń pín kiri? Gbogbo àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn, bó ṣe wà gan, bó ṣe wà, ó yẹ gbogbo obìnrin pátápátá wọ́n lọ tẹ̀sí gbogbo wọn, even ọkùnrin gan, torí àmọ́ ó lè máa ṣọkùnrin.
Ó tiẹ̀ possible kó bá yàwó ń yàwó sùn, kí ìyàwó member ẹ̀, kí yẹn ti kó lára ìyàwó ẹ̀.
Bá ẹ̀hẹ́ kó lọ ẹ̀ so gbogbo wọn ni wọ́n gbọ́dọ̀, everybody tó bá lè jẹ́ member àbí ẹni, gbogbo wọn náà máa náà lọ kọ́ lọ test, kọ́ lọ
Bẹ́ẹ̀ ni, ó ti di dandan báyìí.
Kọ́ lọ wo gbogbo wọn. Ah, mo dẹ̀ kí ẹ wò ó, ó gbẹnu tán.
Ó gbẹnu tán.
Ó gbẹnu tán. Ẹ kú ètò.
Ẹ ṣé ìyá mi, thank you so much.